Ẹ ti ẹ̀rẹ́ yín obìnrin mi gan. Sister yìí sọ pé mo rí tán sọ wọ́n ní sister wọ́n ní ni o, mo rí pé àwọn ò fẹ́ ọkọ nísìnyí, àwọn ò tiẹ̀ fẹ́ boyfriend, àwọn ò fẹ́ relationship mọ́, àwọn ti di born again Christian. Ṣé Jésù ló máa máa do yín ni, àbí born again Christian yẹn Ọlọ́run ló fẹ́ máa do yín? Anyway, ọ̀pọ̀lọpọ̀ àwọn sister báyìí, kò ń ṣẹ̀yìn o, mo kàn fi yín ṣe example ni o. Ibi tẹ́ tiẹ̀ ti lò bó yín dé gan, bẹ́ẹ̀ bá wálẹ̀ ẹ̀dókó mọ́ ń sìn, alihamdulilayi. Ibi tẹ́ bá tẹ́ ti lò ó dé, ńgbà tó bá ti gbóná gbóná lọ́tún lósì, níwájú lẹ́yìn, ẹ wá ọ̀pọ̀lọpọ̀, kò ń ṣẹ̀yìn o, mo kàn ń sọ̀rọ̀ generally ni o. Ẹ ti lò bó, ẹ ti gbé gbóná tán, ẹ wá ní ẹ di born again. Ibi yìí tẹ́ ti kà yẹn, ibi tẹ́ ti máa ń tọra yín nìyẹn. Àwọn yìí tẹ́ ti kà, àwọn ìdó tẹ́ ti dó sẹ́yìn ẹ̀, ṣé a ti kọ̀wé ẹ̀ dànù ni? Òun náà fi máa lọ ń kó bá àwọn ọkùnrin. A gbọ́, "Behold, all things have passed away, behold." Nígbà tó bò bá ti gbóná, táwọn àlùbáríkà ẹ̀ bá ti kúrò, gbogbo àwọn àṣedànù, àṣe ìrí ti wá wọlé. Àwọn òbò yẹn á tẹ́ pé tó bá ọkùnrin míì bá do báyìí, ó máa á ní ó tì sí ti lọ la máa gbọ́. Ńgbọ́ ọkùnrin bá rọ́ọ̀lù báyìí, ó rọ́ọ̀lù húdẹ́. Ẹ̀yin tẹ́ wálẹ̀ wá ní relationship mọ́ sí, ṣé Jésù ló máa máa do yín? Ẹ jẹ́ ya farabalẹ̀ kẹ́ ẹ máa gbádùn ara yín. Yìí tẹ́ ti lò sẹ́yìn, níbo ni ká kọ́ sí? Níbo ni ká kọ́ sí? Ọlọ́run ò béèrè pé bẹ́ẹ̀ bá born again, born againism ò kò sọ pé kẹ́ ẹ má dóko, kò ní kẹ́ ẹ má ní relationship. Ẹ má tàn wá. Iye yìí tẹ́ ti lò gan sẹ́yìn gan, òun ló ń jóun. Irú àwọn sisters báyìí, àwọn ayé ìgbà táyì ń dóko, kọ́lọ́n kó fọ̀rọ̀ kẹ́gbà ayé yẹn. Nígbà tí ilẹ̀ bá ti ṣú sí ẹ ṣe máa ní ẹ di born again, ẹ̀ ní dóko mọ́, ẹ fẹ́ relationship mọ́. Àwọn ìtẹ́rì ọ̀pọ̀lọpọ̀ yìí ti ṣe sẹ́yìn nǹkan. Àwọn ọ̀ka obìnrin míì nígbà bá wà sí tán ti dó, wọ́n ti dó, wọ́n ti dó sùn, wọ́n ti dó wálẹ̀. Wọ́n bá ti wá fẹ́ dọjú ogbó, wọn á máa kan. Wọ́n bá ti di ọwọ́ ọ̀sán, á sì máa kọrin oore tí bàbá ṣe ó jọ mí lójú. Tó bá ti ń gbẹ́nu lé 60 lẹ máa gbọ́, "Olúwa, mo gbọ́ pé ìwọ rọ̀ òjò bùkún kiri." Nínú church, orin yẹn ló máa ìtùnú fún ọkàn ààrẹ, rọ̀ òjò náà sórí mi. Àní mi, àní mi, rọ̀ òjò náà sórí mi. Wọ́n mọ̀ pọ́jọ́ ti ń dalẹ̀, wọ́n ti ń súnmọ́ sàárè. Wọ́n máa gbọ́, ìsùn kan wà tó kú fẹ́ jẹ́ tó yọ ní á Jésù. Ẹlẹ́ṣẹ̀ mo kún nínú rẹ̀, ó bọ́ nínú ẹ̀bi. Mẹ́wàá wọ́n ti gbé òbò gbóná sẹ́yìn. A máa gbọ́, ó bọ́ nínú, á tún juwọ́ sókè. Irọ́ la bá dé, wọ́n ti ń wọnú kòtò. Ẹ ti gbọ́ tí wọ́n ti wá fẹ́ wá di born again ọ̀sán gangan. Sister Ayọ̀, ẹ jẹ́ ya máa gbádùn ara yín. Kò Ọlọ́run ò béèrè lọ́wọ́ yín. Ẹ yá tí ẹ kúkú ti ń lò láti ilẹ̀, ẹ lò títí tẹ máa fi dọjú ogbó, tẹ máa fi wọlé Ọlọ́run sùn, so that ikán ò ní rí nǹkan kan jẹ níbẹ̀. Nígbà tí ibi tí ẹran bá pọ̀ sí lára ni ikán máa ti bẹ̀rẹ̀ sí ní jẹ yín. Ẹ má jẹ́ ó jẹ òbò yín níjẹkújẹ. Ẹ ti ń lò tẹ́lẹ̀, ìta ti lò náà ni ó ń jóun. Nígbà ìrọ̀lẹ́ ayé ti dé lẹ́sẹ̀ wá ní ẹ fẹ́ rí. Ẹ jẹ́ ya lòbò yín. Jésù ò lè do yín o. A mọ̀ pé tí Jésù kan bá wá sáyé ń sìn, àwọn ọmọ orú á bá ṣe threesome, bọ̀ kò ní padà wá sí Nàìjíríà mọ́, so kò lè rí yín dó. Ẹ lòbò yín, ìyẹn ò ní kẹ́ má gba Jésù. Ẹ káàárọ̀.